Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òní pọ̀ lónìí. I just want to talk about difference between marriage and wedding, especially lórí àwọn ọmọ wa tàbí nísìnyí. Ṣé àwọn ọmọ wa ready fún wedding? Wedding ni ceremony tí a kàn máa ṣe, tí a máa kó àwọn èèyàn lẹ́nu jọ, tá a máa mọ ara wa, táwọn ẹbí ọkọ máa mọ ẹbí ìyàwó, tẹ́bí ìyàwó máa mọ ẹbí ọkọ, tó máa kó iṣu ọ̀gẹ̀dẹ̀, tó máa sọ pé kí ìyàwó choose nǹkan kan nínú gbogbo nǹkan tó kó wá, tó máa choose Bible. Marriage, on the other hand, ni long time relationship tó máa wà láàárín wọn tí gbogbo wa bá dẹ̀ ti ṣe ayẹyẹ tá a fẹ́ yẹ tán ṣe tán. Ṣé àwọn ọmọ tí a fẹ́ kí wọ́n ṣe ìgbéyàwó, are they ready for wedding or marriage? Because ìgbà míì a máa ń mix wọn pọ̀. A lot of times, àwọn ọmọ wa nígbà míì wọn ò tí ì ready fún marriage. Àwọn òbí la máa ń ready fún marriage torí a máa ń wo ọjọ́ orí wọn, a tún máa ń wo àwọn counterparts wọn. Kò dẹ̀ jẹ́ kò dáa kí a máa wo ago alágo ṣiṣẹ́, torí gbogbo wa wá sílé ayé with different blueprints ni. Àmọye òbí tó ti ṣe mistake pé torí ẹ̀gbọ́n kò tí ì marry, àwọn àbúrò ẹ̀ ti marry, wọ́n á máa put pressure on the ẹ̀gbọ́n kó marry. Ìgbà míì àwọn àbúrò ẹ̀ ti bímọ, wọ́n máa put pressure on the oldest of the siblings pé kó bímọ, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ojú máa ń kàn wá nígbà míì, but kò ní dá kí a ti àwọn ọmọ wa sí nǹkan tí wọn ò fẹ́, torí nǹkan táwọn èèyàn máa sọ, àbí nítorí pé àwọn ẹgbẹ́ wọn tájọ bí wọn ní same time wọ́n ti ṣègbéyàwó, wọ́n ti ń bímọ. A ti gbàgbé pé ìka ò dọ́gba. Ẹlòmíì kò tí ì ready fún marriage, ó sì ń enjoy life ẹ̀ ni, because ìkan nínú àwọn ọmọ wa kan tí mo bá sọ̀rọ̀ nígbà kan tí mo sọ pé, "Ah, àwọn parents ẹ fẹ́ kó marry, are you ready?" Ó lóun ò tí ì ready. Ó ní because òun fẹ́ràn obìnrin púpọ̀ jù, so ó máa difficult láti fẹ́ yàn. Tóun bá dẹ̀ fẹ́ yàn, òun ò rò pé òun máa wà faithful sónítọ̀hún at that time. So táwọn òbí tí a bá ń push àwọn ọmọ wa láti marry, a ti gbàgbé pé tí anything bá ṣẹlẹ̀, tó yẹ pé bóyá ọmọ wa ọkùnrin la push pé kó fẹ́ ọmọ ọlọ́mọ obìnrin, tó wá fẹ́ tán, tó jẹ́ pé ó sì ní affairs tí kò kí ń gbélé, inú ìyàwó tó fẹ́ yẹn, inú ẹ̀ ò ní dùn. So therefore, ẹ jẹ́ ká máa hesitate láti máa push àwọn ọmọ wa pé kó marry, káwọn máa sọ pé torí pé àwọn àbúrò ẹ̀ ti marry àbí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń bímọ, because àwa kọ́ la máa bá wọn gbé nínú relationship yìí. Àwa kọ́ ni. And a lot of relationship, nǹkan tó máa ń fa ìjà ní financial problem. Àwa kọ́ la máa bá wọn sanwó ilé, àwa kọ́ la máa bá wọn tọ́jú àwọn ọmọ wa. Ojú máa ń kàn wá ná, ó dẹ̀ máa ń dùn mọ́ wa nínú pé káwọn ọmọ wa ṣe ìgbéyàwó, but are they ready? Ṣé wọ́n ready for responsibility yẹn? Ṣé ètò sọ́nsìn pé òun ò lè wà faithful sí obìnrin kan ni a fẹ́ máa tì í sìn kí ó ṣègbéyàwó? The only thing tá a kàn lè advice àwọn ọmọ wa tó yẹ pé wọn ò tí ì marry, tó dẹ̀ ti ń dàgbà, we can advise them pé kó freeze egg wọn, àbí káwọn ọkùnrin kó freeze sperm wọn torí ijọ́ iwájú. People are doing it now, but má yẹ ká push àwọn ọmọ wa sí nǹkan tó fẹ́, because tí nǹkan kan bá ṣẹlẹ̀ in the future, tó yẹ pé bóyá wọ́n ní break up within the relationship, àwa ló máa blame. Then àwa kọ́ ni a máa bá wọn gbé ní relationship yẹn. Some children, they are not ready. A kàn máa ń force wọn ṣe nǹkan tí wọn ò fẹ́ ni. So nǹkan tí mo sọ pé kì í ṣe topic ní bẹ́ẹ̀ ni, because nǹkan tí àwọn èèyàn máa sọ, ó ti pẹ́, ó ti bà wá jẹ́ jù, especially àwa Nigerians, pé ah, kí ló fẹ́ sọ? Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Ìka yìí kò dọ́gba.
Nǹkan tí olúkálùkù máa dà ní ayé yìí, ó ti gbé wá látọ̀dọ̀ Ọlọ́run. So èèyàn jẹ́ ń kánjú lá ọbẹ̀ tó gbóná. Ẹ yẹ kó ṣe nǹkan tó yẹ pé ó tẹ́ wọn lọ́rùn, because like one of my nephews, ó ní wọ́n sọ pé kò marry, kò marry. Ṣé ibi tó ń gbé one bedroom ló fẹ́ kó ń bímọ sí? Òun aspire láti ra lé. Òun ò fẹ́ fi ìyà jẹ àwọn ọmọ òun. Òun fẹ́ kí àwọn ọmọ òun wá sáyé, little táwọn bá ní, kì í ṣe pé kó pọ̀ jù náà, but kó wà comfortable. So ṣé màmá òun fẹ́ kó máa pò òun sí pé ìyàwó òun need diaper, wọ́n need baby food? No. So ẹ má yẹ ká máa ti àwọn ọmọ wa pé kó ṣe ìgbéyàwó àpàpàǹdodo torí nǹkan táwọn èèyàn fẹ́ sọ. Ẹ jẹ́ kó sọ nǹkan tó bá fẹ́ sọ. There's a lot of and a lot of times, kì í ṣe marriage ló máa jẹ́ kíyàn wà happy o. Àìmọye ọmọ tó jẹ́ pé wọ́n ti wà married nsìn, wọ́n ti break up, wọ́n ti wà depressed, and they are nursing depression as bá ṣe ń sọ̀rọ̀ èyí. So ẹ má yẹ ká ti àwọn ọmọ wa pé kó ṣe ìyàwó àpàpàǹdodo. Àdúrà ní ká máa fi ràn wọ́n lọ́wọ́, kó má gbégun eléegun. Àwọn obìnrin wa kó má ṣílé yà. Àdúrà wa òbí nìyẹn lórí àwọn ọmọ wa. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí nìyẹn o. Kí Ọlọ́run ọba kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Ẹ má yẹ ká wo aago alágo ṣiṣẹ́. Bí Ọlọ́run ṣe ìbejì ńgbà mí, Táíwò Kẹ́hìndé, bọ́lọ́run ṣe bó ṣe máa ṣe láyé yìí, ó máa yàtọ̀ síra wọn, even though wọ́n wá sílé ayé ńjọ́ kan náà o. So ẹ má yẹ ká ti àwọn ọmọ wa nítorí pé wọ́n ti ń dàgbà, àbí àwọn àbúrò wọn ti bímọ, àwọn àbúrò wọn ti ṣèyàwó, or àwọn counterparts àwọn ọmọ wọn ti ń ṣèyàwó, wọ́n ti ń bímọ. Ẹ yẹ ká dunnú pẹ̀lú àwọn yẹn. Àwa náà ká máa fi àdúrà ká máa fi titi ara wa nídìí. Kò ní ṣòro ṣe fún wa o. Àwọn ọmọ wa ò ní gbégun eléegun o. Wọn ò dẹ̀ ní ṣílé yà lágbára Ọlọ́run. Peace out. Ire o.